Tada, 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 tada. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel. So méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibi báyìí. Thank you once again, guys, for joining me. Not to waste too much of your time, let's just dive into it. And thank you everyone for joining me once again. Today is going to be a very quick one. Mwah. Mo blow in kiss ni o. Mwah. And again, I found this video, old video of Erelu's communication that she did concerning the ex-Olori Naomi and her mother. It's going to be a very interesting one. We are going to dissect and analyze it.
Òdù kórè dálẹ̀. Ìrèdè ìrèdè, ẹ máa yọ̀. Torí ń tẹ̀ ń wá lọ Sókótó ti wà lápò ṣòkòtò yín. Legacy Food ní gbogbo ohun tó jẹ mọ́ oúnjẹ ilẹ̀ wa àti tòkè òkun ti bá rọrùn dé. Ọ̀gá ni wọ́n nínú kábániṣètò oúnjẹ. Ṣé tilẹ̀ wa ni àbí tòkè òkun, continental food. Bá a ṣe ń distribute ní Nàìjíríà, bẹ́ẹ̀ là ń ṣe káàkiri òkè òkun. Àwọn oúnjẹ aládìídùn tá a ti package bí ẹja gbígbẹ, ọ̀fadà rice, èlùbọ́, gàrí, irú, ẹ̀wà olóyin àtàwọn oríṣiríṣi ohun ìsebẹ̀. Báwo lẹ ṣe fẹ́ sí ní Legacy Foods? Bá a ṣe ń tà á lẹ́jẹ̀wọ̀n lẹ́jẹ̀wọ̀n, làǹfààní tún wà fún àwọn alára tútà láti wá kó lọ́pọ̀ yanturu pẹ̀lú owó péréte. Tẹ́sì máa rí èrè lọ́pọ̀lọpọ̀. Daddy, mummy, gbogbo ẹ̀yin ilé ìtajà ìgbàlódé tó jẹ́ ti oúnjẹ, ẹ má làágùn jìnnà. Tí yín ni láti rán Legacy Food níṣẹ́, á sì jẹ́ bó ti tó àti bó ti yẹ. Bó sì ṣe àwọn aláṣẹ ìgbàlódé tó jẹ́ ojúlówó lẹ̀yin fẹ́, Legacy Food ní ẹ kàn sí. Because we are modern and culture service provider. Láti bá wa dòwò pọ̀, ẹ kàn sí Legacy Foods tó wà ní Nàìjíríà, Lake Holland International Limited, Masa Village, Kọ́bapẹ́, Abẹ́òkúta. Telephone 09020225804. Tàbí lórílẹ̀‐èdè Amẹ́ríkà ní Legacy Africana Market, 671 Bay Street, Staten Island, New York 10304. Telephone +1 929-353-5385. Ní Legacy Foods, we set the legacy.
Let's move on quickly. We all remember Dr. T. Glam, Dr. Toyin, the lady that did a very record-breaking, sorry, the lady that did a world record wedding sometimes last month, Dr. T. Glam. And after our wedding, a lot of controversy came out from Gistlover, and many bloggers took their mouth onto say, nǹkan táwa blogger ń jẹ nìyẹn. Then later we heard that she sued Yeye Kudi, even went as far as traveling down to Ireland, Dublin, which I have spoken about that one in my previous this thing. Obviously, I don't even know why she decided to flew, I mean, to flew down to Ireland, to Dublin, simply because she wants to go and get lawyer, àbí to go and see a solicitor, àbí a lawyer there over the case that she wants to do with Yeye Kudi. That is not a show of èèyàn tó lówó lọ́wọ́. Èèyàn máa olówó máa ń rán owó níṣẹ́ ni. O ní láti fly lọ sí Ireland kó tó get lawyer kó tó. Anyway, mo ti sọ̀rọ̀ nípa ìyẹn. Anyway, I'm not. And during all those our wedding days and everything, I think I'm the only blogger on YouTube that didn't even speak about it, because I don't have any bad or negative things like to say about it. Mo mọ̀ nǹkan tí bíi pé kéèyàn ṣiṣẹ́ owó, ọ̀tá ajé, ọ̀tá owó nìkan ló máa rí nǹkan kan bad nínú ìgbéyàwó, torí ìgbéyàwó tí wọ́n bowó nú jẹ́ síbẹ̀. Ah, rárá o, èmi ò lè speak down on that one o. But she sued Yeye Kudi, even though Yeye Kudi sef get her own for body o, quite alright. But then she sued Yeye Kudi, and in Yeye Kudi's show, Yeye Kudi was basically analyzing and, normally you had your adjustor to it, reading all the stuff that Gistlover brought out about Ìyẹn Dr. Toyin T Glam. That was what Yeye Kudi analyzed. And also, as a blogger, tá bá analyze, a ṣì máa ma fi àjàsà wá sí here and there. It's not because, I mean, it's not a big deal. It's not like we are beefing or dissing the person. It's just to spice the podcast up, which is normal. Bukky Jesse also did a show about it, because when she wrote on her Instagram, she said, "One done, next stop Manchester." And the only blogger on Facebook that is in Manchester is Bukky Jesse, because Bukky Jesse also spoke about, made the video about that wedding, even though Bukky Jesse did not really abuse her much. I think she did more of an advice like that, like that. Bukky Jesse really abused her, because mo wo show Bukky Jesse yẹn lọ títí lọ títí. Bukky Jesse is out now to talk about it. Gbogbo wa la mọ̀ pé Bukky Jesse dẹ̀ ní skánskán lórí. Ó ní skánskán lórí. I wish this Dr. Tiglam would just, I mean, obviously you want the fame. Like you want the, because all these things is just a trait of somebody that wants to, see, it is a different thing wípé èèyàn lówó lọ́wọ́ kí èèyàn má ní fame. Kò ń ṣe gbogbo olówó ló ní fame, but she just wants that fame. Oh, dẹ̀ lè fi fame is not something you can use money to buy. It's not something you can. So you ó fẹ́ di ìlú mọ̀ọ́ká ni, ó fẹ́ kí everybody mọ̀ ẹ́ ni, òun ló ṣe ṣe gbogbo paparazzi and paparazzi and paparazzi. Ó bá ba gbogbo ẹ̀ jẹ́, ó tún lọ ń sue àwọn bloggers tí wọ́n praise àbí tí wọ́n sọ one or two things about you, even though the main person you are supposed to go after is Gistlover, because Gistlover was the one that brought the whole amebo up. And I said when I addressed her and Yekudi that if I were she with that amount of money, I would have, even if I had have my stories out, either for every rumored gist, there's an element of truth in it. If I were she with that level of maturity, money, and exposure, I wouldn't mind. I wouldn't even bother about the bloggers or the speakers or the first person that brought the news out, and other bloggers were grabbing it to be analyzing it and adding their one or two things. I would just look at my inner circle, because there's no way these bloggers will know some of the things that they say. If they say 100 things, at least 40, 60, I be 50 will be true. And the bloggers don't saw, they are not one ṣàjẹ́. They don't know you before. Nobody knows you before you did your wedding. Because anybody tó mú ẹ rí, kò sí anybody tó mi ò tẹ gborúkọ honourable ọkọ yẹn rí in the first place. Nobody knows you in the first place. You are not a celebrity or a public figure. Be proud to your wedding. You are not. So there's no way bloggers will have your gist or anything like that. Kò ṣe pé they like, if you're a public figure, maybe you have a scandal one or two or dramas and stuff like. You've not had anything like that. Nobody knows Dr. Tiglam based on celeb, being the celebrity or a public figure proud to our wedding. Because anybody don't know. That's the fact. So if I were she, I would look at my inner self. I mean, the people close to me, because obviously it is the people that is close to me that sold my story out. So I will work on my inner circle instead of going after the, because if they didn't tell Gistlover on stuff of everything she, Gistlover, everything Gistlover brought out, somebody told her. Kò kí ń ṣàjẹ́, kò mọ̀ ẹ́ rí, òun ṣe public figure tẹ́lẹ̀, òun ṣe celebrity. So tí Gistlover bá sọ nǹkan 100, ó possible pé 40, 50 ó máa jẹ́ òótọ́. Kò dẹ̀ kí ń ṣàjẹ́, kò mọ̀ ẹ́ rí, kò sọ̀rọ̀ ẹ rí, kò sọ ọ̀rọ̀ ẹ rí. So tó bá jẹ́ pé èmi ni, pẹ̀lú level of owó tí Dr. Tiglam tó ní àti gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, honestly, I won't bother that I want to go and even watching any blogger show that are doing about me. Either they are praising me or they are abusing me. Kò kàn mí, mo ti fọ́kọ mi. Kò kàn mí, kò kàn ayé.
And Gistlover náà tó kọ́kọ́ gbé gbogbo story yẹn tí gbogbo blogger hijack láti analyse. There's no need to even go after anybody. If I were she, I would look at my inner circle, because obviously my inner circle are the one that sold my story out. You know, if you are selling, if someone in your circle is sending a story, see, we bloggers, we are not à ń ṣàjẹ́, we are not witches. Àwọn èèyàn ló máa ń gbé gist news wá fún wa. People snitch on each other. No, no blogger is a witch. No blogger is a witch. No. Àwọn èèyàn ló máa ń bọ́ ẹlòmíì máa create fake profile láti sáré fún ẹ ní gist, láti sáré fún ẹ ní gossip nípa èèyàn kan, nípa ó lè ẹni yẹn, ó lè jẹ́ ẹni tó close mọ́ ẹni yẹn. That's how it is, in case ẹ bá mọ̀. So if I were, I would have looked at my inner circle, because obviously it is my inner circle that sold me out. If they say 100 things about me, she cannot, because in she cannot outrightly say everything is 100% lie. In every element of a lie, there's and in every lie there's an element of truth. Tí gbogbo ò bá jẹ́ òótọ́, ṣe mọ̀ pé bloggers náà bá máa gbọ́rọ̀ fún wa báyìí báyìí, a máa fi àjàsà sí and stuff like that. Ìyẹn normal ìyẹn, and there's no need to hold blogger responsible, I mean, to hold hold blogger for that. Báwo ni blog ṣe fẹ́ dùn? Báwo lámẹ̀bọ̀ ṣe fẹ́ dùn tá a bá fi àjàsà tiwa sí in and there? You understand? But the key point in ọ̀rọ̀ tá à ń sọ, òun làwọn èèyàn máa focus lé lórí. Àjàsà wa láti just spice it up ni, kó má ti wà too serious, and at the same time learn one or two things. The public will learn one or two things. So tó bá jẹ́ pé mi ni o, mi ò kọ̀kọ̀ tẹ̀, mi ò kọ̀ ní bother nǹkan tó kọ nípa mi àbí show tó ń ṣe fún mi. Màá look at my inner circle, because it is someone from my inner circle that sold my story out. I would work on my inner circle instead of going about the blog. The bloggers are doing their job. What they see on the social media, they will talk about it. Gistlover tó write gbogbo nǹkan, èèyàn kan ló tà ẹ̀ fún Gistlover. Inner èèyàn kan tó mú ẹ̀ tó jẹ́ tó wà inner circle ẹ̀, òun ló lọ download story ẹ̀ fún Gistlover. Ó lè wá jẹ́ pé gbogbo ẹ̀kọ́ ni ó correct o, ló jẹ́ tòótọ́ o, ṣùgbọ́n àwọn èyí tó jẹ́ tòótọ́ máa wà nú ẹ̀. Kò dẹ̀ sí bí Gistlover bí blogger ṣe fẹ́ mọ̀, nítorí kò sí anybody tó mọ̀ ẹ́ rí. Òun ṣe public figure prior to your wedding. Nobody knows you in the society, I mean not society, in the celebrity public figure society. Kò sí anybody tó mọ ẹni tó ń jẹ́ Dr. Tí mi ò gbọ́ rí, mi ò gbórúkọ ẹ̀ rí àfijọ́ wedding yẹn, mi ò gbọ́ rí, mi ò ní parọ́. So ìyẹn, and then kò ń ṣe pé bóyá ó ti ní scandal kan rí tẹ́lẹ̀ àbí drama kan rí tẹ́lẹ̀, nothing like that. Your wedding and your extravagant wedding is you ushering into the world of public figure àbí celebrities are fame or stuff like that. And you don't understand something, there's every circle, like there are circumstances or that comes with being a celebrity, with being a public figure, with having fame. It comes with different criticism. It comes with a lot of criticism, because everybody is not going to love you or be on your side or be a fan of you. No. In fact, if everybody loves you, you honestly speaking, you have a problem. Even the Jesus Christ in the Bible, the Prophet Muhammad sallallahu alaihi wasallam is also, kò ń ṣe gbogbo ènìyàn ló ní ìfẹ́ láyé ìgbà tó wà láyé. Òun náà ṣe láwọn tí wọ́n kó jẹ, tí wọ́n ń ṣe fan ẹ̀. Same thing with Jesus Christ. Kò ń ṣe gbogbo nígbà tó reign, kò ń ṣe gbogbo ènìyàn náà ni ó jẹ́ fan ẹ̀. Ó ní àwọn kan tí wọ́n ń ṣe fan ẹ̀. So expecting everybody to be uplifting you, to be praising you, to be doing that, to be, if it is that, honestly, you have, if you don't have haters, if you don't have people that are not your fan, honestly, there's something wrong with you. If you expect everybody to be your fan, if you expect everybody to love you, you have a problem. O ṣe kí ni? O ní any problem. Ìsídà kó máa suffer from a self Báwo mo ṣe fẹ́ sọ yìí? Màá jẹ́ multimillionaire bẹ́ẹ̀ yẹn, màá wá máa jókòó sórí social media tí mo ṣẹ̀ṣẹ̀ gbéyàwó, màá wá máa sọ pé mo fẹ́ máa wo show ibi tí blogger kan ti ń bú mi, àbí ibi tí blogger kan ti ń sọ nǹkan kan, àbí tí blogger kan ti kọ̀ọ̀kan nípa mi. Kí ló kàn mí? Màá wà ní level yẹn, kí ló kàn mí? Even the Otedolas, people speak about them, people criticize them. Everybody is not their fan. Even Mrs. the richest woman in Nigeria, Mrs. Fọlọ́runṣẹ́ Akin, Mrs. Fọlọ́runṣẹ́, ṣé Akin, ṣé Akínlájà? Ah, mo ti gbàgbé orúkọ woman yẹn. Everybody is not a fan. Nǹkan táwọn bloggers Naomi tí wọ́n get nìyẹn. Everybody is not a fan of Naomi. That does not be being a not being a fan of someone does not mean you wish that person bad. No, it doesn't mean. It does not mean. Just because I'm not a fan of yours does not mean you have a you know, does not mean you have probably a bad mind towards me. No. As me as a blogger, it is not everybody that loves me. It is not everybody, it is not the whole world that are my fans. No. And the ones that are not my fans does not mean they have bad intentions towards me. That is how it is. If you are expecting everybody to be a fan of yours, to love you, my brother, my sister, you have problem. Wàláì. Òkú tó ti wọ sàárè gan, àwọn èèyàn ń sọ, wọ́n rojọ́ ń pa ẹ̀. Tó bá expect pé kí gbogbo èèyàn nífẹ̀ẹ́, kí gbogbo èèyàn jẹ́ fans ẹ, wàláì tàláì, o ní problem. You have big problem. Honest, even the musicians our musicians in Nigeria, Saheed Òṣùpá ó ní fans títí ẹ̀, Pasuma ní fans títí ẹ̀, Wasiu Ayinde ó ní fans títí ẹ̀, Wizkid ó ní fans títí ẹ̀, Davido ó ní fans títí ẹ̀. Àwọn tí ò ń ṣe fans Davido yẹn kò mí pé wọ́n wí pé wọ́n ní bad mind àbí bad intention to, they are not just his fan. Àwọn tó jẹ́ àwọn tí wọ́n ń ṣe fans Pasuma yẹn, ìyẹn ò ní ìtumọ̀ sí wípé bóyá wọ́n ní bad mind towards him, kò rárá. Tó bá ń fẹ́ wá perfection pé kí gbogbo èèyàn nífẹ̀ẹ́, kí gbogbo èèyàn jẹ́ fans ẹ, wàláì, o ní problem, o ní problem. Because nínú religion gan, gbogbo èèyàn kọ́ ni fans Jesus Christ nígbà tó wá láyé till his death. Same thing with Prophet Muhammad. It is not everybody that was his fan in his days till the day he died. Ọmọ Bukky Jesse tẹ̀sí lójú jákàjàká ni o.
Attention seeker of the highest level.
Wàláì.
Don't come to me o. Kò páàkì sẹ́gbẹ̀ kan. Ṣé mi ń jẹ lábẹ́ ìyá láyà ẹ̀ ni?
Okay now. Ew.
Ẹwọ ẹnu ẹ̀, ẹnu ẹ̀ dàbí, ó dàbí ti woodpecker.
Ah.
Ó ṣẹnu, ó ṣèdí, ó ṣọyàn náà kó wọn lára ẹ̀. Ẹ̀ ń tọ́lọ́hún ò gbéga. Ó rò bí gbogbo lówó lọ́lọ́run gbéga ni.
Wàláì.
Ẹlòmíà lówó kò ní lókìkí.
Exactly, that's nǹkan tí mo sọ náà nìyẹn nípa òkìkí ni fame. Òkìkí ò ṣeé fowó rà. Àwọn èèyàn míì ní owó lọ́wọ́ tí wọ́n ní òkìkí. Ẹlòmíì ò dẹ̀ lówó lọ́wọ́ tó ní òkìkí. Kò ń ṣe gbogbo èèyàn tó lówó lọ́wọ́ ló lókìkí. Òkìkí ò ṣeé fowó rà. Òkìkí ò ṣeé fowó rà. Respect ò ṣeé fowó rà.
Ó tiraka tiraka òkìkí títí Ọlọ́run ò fún ẹ. Àwa ni wá fẹ́ wá bá àwa la ẹ okay, that's why I'm not gonna say much. Let me hold it. Ẹ jẹ́ ká wo bó ṣe ń lọ. Èmi ò rí mi lọ́mọ lajẹ́ lèmi. Ṣé mi ń bẹ̀rù oko ńlá ni? Àwọn ń bẹ̀rù oko ńlá náà. Wọ́n á ṣe knock knock Manchester next. Kò ní da fáwọn tó ń tiẹ̀ lẹ́yìn. Kò ní da fáwọn tó ń tiẹ̀ lẹ́yìn.
Àbíkẹ́ Jagaban pẹ̀lú àwọn tó ń tì lẹ́yìn o.
Wá sórí social media.
Àwọn èèyàn sọ pé Àbíkẹ́ Jagaban allegedly pé àwọn ló ń ti, that Àbíkẹ́ is the one that is gingering Dr. T to come after all these Facebook fracas speaker that speak down on her. You know, Yeye, I mean, Abike has come a lot of time for Yeye Kudi, even though Facebook fanka people said that she was just jealous of Yeye Kudi because Yeye Kudi is cashing out, doing her own things, and Abike is nothing to write home about. Mo mọ̀ pé nǹkan tí mo sọ yìí á sunkún wá nínú WhatsApp mi, á ti wá rant nínú WhatsApp mi pẹ̀lú èyí tí mo sọ yìí, á tún wá rant nínú WhatsApp mi. Mi ò dẹ̀ gbàgbé Àbíkẹ́ o, ìyẹn ọba tó sue ẹ. Àbíkẹ́ is claiming to actually, let me digress a little bit, ẹ má bínú. Àbíkẹ́ màmá claim, ìyẹn Àbíkẹ́ Jagaban o, yóò máa claim wípé òun defend àwọn ọba kọ́ má bu ọba mọ́ ìgbà kan. Àbíkẹ́, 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 mo wà surprise nígbà tó ń send fídíò kan sí mi tí Àbíkẹ́ ṣe tó bẹ̀rẹ̀ sí ní ṣépè fún, ṣé ẹlẹ́rìí mi ò lórúkọ ọba yẹn ni, who happens to be ọba ìlú Sọjí Ọlọ́wọ́ Gbọgbọrọ. And audience, in case you don't know, I'm sure you all know who Sọjí Ọlọ́wọ́ Gbọgbọrọ is. So Sọjí Ọlọ́wọ́ Gbọgbọrọ has been sentenced to 1 year in jail, like 1 year to báwo mo ṣe fẹ́ sọ, 1 year, 1 year in prison for uploading, exposing the nudity of Dorcas Adeyinka. Ipe ó ṣe kí ni, ó upload, ó analyse, ó gbé ìhòòhò Dorcas Adéyínká sí ìta. Ìwọ ọkùnrin tó fìpò ní ìhòòhò obìnrin, tó wá sọ wípé bóyá o fẹ́ gbé síta, wá jẹ́ sọ́nọ́bà ìyà. Ẹ wo Sọjí Ọlọ́wọ́ Gbọgbọrọ bẹ́ẹ̀ yẹn, he's going to serve his jail time. He was sentenced to 1 year for what? For bringing the pictures of Dorcas. So you men that you think you have the nakedness of a woman, that you threaten her, if you leave me alone, I will upload it. I have your this thing, I bug your phone to get it, I'm going to expose it. Ìgbà kun àwòkọ tó ń bá bí pọ̀rí máa pọ̀pọ̀ bàbá ńlá kó bàbá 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 ẹ̀ lọ upload ẹ̀ táyà ẹ̀ bá gbé wàá jẹ́ ṣégeyà. One thing people don't understand is, as individually, if you are trying to pick a quarrel with a blogger, Ọ̀gbẹ́ni, one thing you don't know about we bloggers, you cannot shame a shameless. In case you don't know, you cannot what? Shame a shameless. Kò sí nǹkan kan tó fẹ́ sọ, kò sí nǹkan kan tó fẹ́ gbé jáde. One week ní àwọn atúmọ̀ máa sọ nǹkan ìmíì. One week, one week ní àmọ́ máa tún máa rojọ́ nǹkan ìmíì. Àwọn tá a lápòrò ni ṣòro pé blogger kan lápòrò ni. Tá a bá ti sọ tán, tá a bá ti ṣe fídíò, tá a bá ti sọ tán, ó ti tán síbẹ̀ nìyẹn. That's how it is, and that is the reason why gbogbo ẹ̀yin tẹ́ máa ń ṣe èpè fún àwọn bloggers, nítorí ẹ̀ ní èpè ò ṣe kí ń ràn wọ́n. Ká ní èpè máa ń ran bloggers ni, kò yẹ kí Ìyá Esabod kó exist mọ́ till this present day, because èpè tó ti gbà nílé ayé yìí kò ń ṣe kékeré. Kò yẹ kí Àbíkẹ́ fúnra rẹ̀ gan kó sì máa kó ipe kí ó sì wà, kó sì exist pẹ̀lú adúrú èpè tí àwọn tí ò nífẹ̀ẹ́ tí wọ́n ṣẹ́ fún. Nǹkan tẹ́, and one thing is just simply because if bloggers, if we talk about you, if we probably abuse, abi me, I don't really abuse on my I, me, I don't abuse on my channel. I don't curse, I don't lay curses on people. I'm a very sarcastic person, so people mix that to probably that I'm abusing. No, I'm not. I'm a very sarcastic person, in case you don't know. I'm an introvert and I'm quite very sarcastic. So nítorí wípé tá a bá ti sọ èrè, tá a bá ti sọ tán, ibẹ̀ ló parí sí. Tí blogger bá sọ̀rọ̀ ẹ kò wọ́n à kí ń mú àwọn tá a bá sọ̀rọ̀ wọn sínú. So nítorí ẹ̀ ni kí ẹ máa ṣépè láti ọ̀la di ọ̀túnla, èpè kankan ò lè ran blogger kankan. Èpè kankan wàláì kò lè ran blogger kankan, torí tí blogger ibi tá a bá ti sọ sí, tá a bá ti sọ tán, ibi tá a ti sọ yẹn, tá a bá ti sọ, ó ti tán síbẹ̀ nìyẹn. Ẹni tá a bá sọ̀rọ̀ àbí tá a bá blog àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn, A kì í ní ẹni yẹn sínú. Kò ń ṣe pé a ní ulterior motive against that person. We don't have ulterior motive against that person. Tá bá ti sọ ti tán, we are gossiping what we see on social. It's just gossip. So those of you always máa kó máa ṣépè, kó máa ṣe gbá, kó máa ṣàgbọ̀. Mo rántí orin, sorry if you are hearing noise, it's actually raining. Mo rántí orin Oríyọmí, Alhaji Oríyọmí, tó sọ wípé ìwọ tó mọ̀ ju kó máa ṣépè láyé tó wá, èpè ò kí ń jà lóòjọ́, níṣe ló ń dúró, yóò máa wáyè láti ṣe lọ́jọ́ nǹkan re. So gbogbo èpè tẹ́kọ̀ ẹ má máa waste tọ́ ẹnu wípé ẹ̀ ń ṣépè fún bloggers up and down. Èpè ò lè ràn blogger. That's the funniest thing. Tépè bá ran bloggers ní àwọn bloggers, àwọn àgbà blogger látọdún wo sọdún wo, kò yẹ kán exist mọ́. Tẹ́lẹ̀ pépè ń jà ní bloggers ò kí tí blogger bá ti rojọ́, tó bá ti treat topic tọ̀ntàn, ó ti tán síbẹ̀. Wọn ò kí ń gbé sọ́kàn wípé bí àwọn wish ẹni yẹn bad. There is nothing like that. So that is why if you ṣépè, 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 it does not, it does it, honestly kò move láti bí sọ̀hún. That's just the basic thing.
Má fi mí pa o, má fi mí pa. Wẹnu ẹ̀. Ẹ̀mọ́ tá sí bá wà nù wò tó bá ń yọjú tó fẹ́ bọ́tà tí ò fẹ́ jẹ́ kó pa òun bẹ́ẹ̀ nu ẹ̀ ṣe rúrù.
Hey. Bukky Jesse bínú tán.
Wàá náà béèrè tó bẹ́ẹ̀, àánú ọkọ ẹ ló ṣe mí. Wàá náà béèrè tó bẹ́ẹ̀ torí mi wá bá ẹ. Nǹkan tó gbé síta la analyse. So why you threatening the bloggers tó sọ̀rọ̀? Why? Why you coming for us? You might as well ignore ṣọ́nbùrà ọba ẹ̀ lórúkọ jẹ́ ni.
Ó lágbára.
Ọbẹ̀ lórúkọ jẹ́ náà, nǹkan tá a rí la analyse. Ó dẹ̀ ń fò kiri, ó dẹ̀ ń fanpa, ó dẹ̀ ń fanpa, ó dẹ̀ ń fanpa. Ó béèrè kó tó rà ni, ó béèrè kó tó nà. Kúdí lọmọ get inside o. Èmi ò ṣe ọmọ get inside ni mí, ṣùgbọ́n mo wá túnra mi bí. Ọmọ get inside lèmi náà. Àbí kò yẹ?
This Dr. T Glam issue, I wish they will not turn it to Facebook Franca. And according to Amebo on that Facebook Franca people, it is even alleged that it is Abike that is gingering and all stuffs for Dr. T Glam to be suing this, abi be suing that and blah blah blah. It is even this lover that she's supposed to sue, because this lover was the one that brought your news to, that brought the whole gist. And as a blogger, nǹkan tá à ń jẹ nìyẹn. People will decided to blog this, this and that. And honestly speaking, I don't know why Dr. T Glam is even. I have begged her on behalf of Yeye Kudi and everybody. Instead of all the money you want to be using to be doing court case up and down, Dr. T Glam, abeg, use that money to empower me. I need help. I need help. Do charity to me with that money. Don't no be I am begging on behalf, I mean bloggers, we should be supporting ourselves. So on behalf of all of them, I am sorry for everything that they said. Ẹ má bínú, ṣé ẹ má bínú, Dr. T Glam olówó, ẹ má bínú, ṣé ẹ ti gbọ́?
Ẹ káàárọ̀, ẹ káalẹ́, ẹ káàsán, gbogbo ẹ̀yin olólùfẹ́ Àgbo Ìbílẹ̀ Solution. Àgbo Ìbílẹ̀ Solution ló wá síwájú yín ní àṣálẹ́ láti wá fi gbogbo àwọn nǹkan tí wọ́n ní wá fi hàn yín. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ kú gbogbo àsìkò mi, ẹ kú gbogbo ìfẹ́ tẹ́ ní sí mi. Ẹ ṣé, mo dúpẹ́, thank you so much. A ní nǹkan lóríṣiríṣi ní àṣẹ alẹ́ yìí láti Àgbo Ìbílẹ̀ Solution. Àkọ́kọ́ bẹ̀rẹ̀ lórí fertility treatment. Ṣe rí fertility treatment lélẹ̀? Nínú set fertility treatment, liquid, a ní liquid méjì, root ẹyọ kan, but kan nínú tó tóbi jù nínú liquid yẹn lélẹ̀. So ẹni tó bá nífẹ̀ẹ́ sí kó pè wá. But ẹ jẹ́ kí n rán yín létí pé ẹni tó bá fẹ́ lo àgbo yìí tí ò bá ṣe period kò lè lò. Kì í ṣe ẹni tó ti wọ menopause ló fẹ́ lò, kò dẹ̀ ṣe ẹni tó ń wá period ẹ̀ ló fẹ́ lò. Tẹ́ bá fẹ́ àgbo tẹ́ máa fi rí period yín, a ní washing and set tó jẹ́ pé ti period, obìnrin tí ò ti wọ menopause, tí period ẹ̀ ti lọ, tí ò dẹ̀ yẹ kí period ẹ̀ lọ in time, ẹ pè Àgbo Ìbílẹ̀, a máa ẹ kàn sí wa, a máa wà lórí service láti attend sí yín. This one particularly, it's fertility. Fertility yẹn set mẹ́ta ni. Tẹ́ bá nífẹ̀ẹ́, ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ Solution, a máa dá yín lóhùn. Ṣé.
Ẹ rí, a ní àgbo diabetes, high blood pressure. High blood pressure lélẹ̀ báyìí. A máa send eléyìí láàárọ̀ ọ̀la. Àwọn ò ń ṣàgbo tiwa sílẹ̀ o. Ẹni tó bá order àgbo la máa ṣe sílẹ̀ fún. Tẹ́ bá ti order nǹkan tẹ́ fẹ́, ẹ ṣáà pè kẹ́ order nǹkan tẹ́ fẹ́. Ọjọ́ tẹ́ bá fẹ́ kẹ́ order fún wa lọ́jọ́ kan, ọjọ́ kejì a máa ṣe. A máa send ẹ̀ sí yín. A send all over the world except Canada now. Canada ni ò gbà ká send ẹrù for now fáwọn. Wọ́n wà a little bit nice sí wa. Ká má ní wọ́n bad, wọ́n nice gan. So a ní oríṣiríṣi àgbo. A ní ọkùnrin tí ó ní problem pẹ̀lú sperm, which is sperm count. A ní àgbo sperm count, a ní high blood pressure, a ní diabetes, a ní arthritis tọ́wọn Yorùbá wa ń pè ní àwọ́ká, a ní anti-stroke, a ní àgbo jẹ̀dí. Irú eléyìí ń sìn, àgbo jẹ̀dí ni, àgbo jẹ̀dí. This is ordinary jẹ̀dí, the smallest one lélẹ̀. A ní àgbo jẹ̀dí. This is akọ jẹ̀dí. Àgbo jẹ̀dí ọ̀pẹ́ ẹ̀yìn alẹ́, jẹ̀dí àtọ̀pẹ́ ẹ̀yìn alẹ́, three in one fún ọkùnrin tó ti ń ṣe méjì mẹ́ta tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó wá dẹni tó ń ṣe ẹyọ kan. A ní ìdákọ́lẹ̀, a ní afàtọ̀. Ìdákọ́lẹ̀ wà, afàtọ̀ wà. Kí ọkùnrin kó fẹ́ gbé nǹkan sí, kó kọ́kọ́ lè tẹ́lẹ̀, kó tún gbẹnúlẹ̀ báyìí. Kí ló dé? Kí là ń jẹ? Ẹ rọra jẹ ṣúgà, ẹ jọ̀ọ́ o. Ẹ má jẹ́ kí àwọn obìnrin yẹn sá lọ o. Ẹ jọ̀ọ́ o, ẹ̀yin daddy mi. Ẹ rọra jẹ ṣúgà o. A ní lóríṣiríṣi lóríṣiríṣi nǹkan tẹ́ bá ti fẹ́, ẹ pè sí wa. A ní ọṣẹ, a ní àgbo kòkòrò, kòkòrò inú ẹ̀jẹ̀. A ní ọṣẹ tí nǹkan bá rìn ní ara èèyàn báyìí, tó jẹ́ pé a máa ṣọ̀yàn jẹ, ẹ ṣáà pàgbo ìbílẹ̀. A ní àgbo ẹ̀, a ní ọṣẹ. Nǹkan tẹ́ bá ti fẹ́, ẹ sọ fún wa. A máa bá yín ṣe. Tó dẹ̀ máa ṣe é ṣe, tó máa jẹ́ fún yín. Because ó ti ń jẹ́ fún àwọn kan tẹ́lẹ̀, ó dẹ̀ máa jẹ́ fún yín. Àwọn tó ní ilẹ̀ yìí á jẹ́ kó jẹ́ fún yín. Ẹlẹ́dàá tí yín gan á jẹ́ kó jẹ́ fún yín. Ẹ ṣé, mo dúpẹ́ ẹ̀yin olólùfẹ́ mi lọ́tùn lósì. A tún padà wá lórí obìnrin tí ọkọ wọn máa ń bá wọn sùn, tọkàn máa sùn gbalaja, tí jẹ́ pé wọ́n ní perform. Tó bá yá, bàbá yẹn gan ló máa kàn release tiẹ̀. Kò ní choice because a kàn ń sùn ni, ara wa ò move. Bí ẹ̀yin gan pàápàá, ẹ̀yin daddy wa gan, ẹ fọwọ́ ń kan bí tó yẹ kẹ́ fọwọ́ kàn. Ṣé mọ̀ pé àwa black man á burú gan. Tá bá tí ó bá ti dìde báyìí, a máa sáré ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Irọ́, ẹ jẹ́ touch àwọn mummy wa náà díẹ̀díẹ̀. Kí wọn náà lè feel, kán feel ẹ̀. Kọ́ mọ̀ pé nǹkan wà ńbẹ̀, nǹkan ń bẹ. But tí ẹ bá dẹ̀ feel ẹ̀, ẹ pàgbo ìbílẹ̀. Ṣé rí? Oyin rèé. Oyin rèé, ṣé ti rí? Sweet honey ni. Tẹ bá lò, daddy wa gan máa gbádùn ẹ̀. Daddy wa máa sọ fún ẹ pé ọmọ o ti sweet yàtọ̀ ní these days, kí ló ń lò? Ah, ṣé torí mi náà ni? Torí yín ni o. Àní à ń lọ́rùn èmi o. Tọkùnrin ò bá sí láyé obìnrin, wàhálà ni o. A tún ní sweet èmi kan rè. Ṣé ti rí sweet yìí báyìí? Sweet náà ni. Sugar cane sweet ni. Wà very, very, very effective. A ní powder tó jẹ́ pé tó bá fi mu bíi ògì lẹ́sẹ̀ yogurt, ó good pẹ̀lú yogurt bàjẹ́. Ṣé ti rí? Ṣé ti rí? Sweetener náà ni. Wà very effective gan. A ní tea. Ṣé ti rí tea tiwa? Tea wa rèé. A ní oríṣiríṣi. A ní tẹ máa fi sugar, tẹ máa fi Coke mu. A ní tẹ máa fi, tẹ jẹ́ pé tea, ordinary tea gan. A ní because a kàn ń sùn ni, ara wa ò move. Bí ẹ̀yin gan pàápàá, ẹ̀yin daddy wa gan, ẹ fọwọ́ ń kan bí tó yẹ kẹ́ fọwọ́ kàn. Ṣé mọ̀ pé àwa black man á burú gan. Tá bá tí ó bá ti dìde báyìí, a máa sáré ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Irọ́, ẹ jẹ́ touch àwọn mummy wa náà díẹ̀díẹ̀. Kí wọn náà lè feel, kán feel ẹ̀. Kọ́ mọ̀ pé nǹkan wà ńbẹ̀, nǹkan ń bẹ. But tí ẹ bá dẹ̀ feel ẹ̀, ẹ pàgbo ìbílẹ̀. Ṣé rí? Oyin rèé. Oyin rèé, ṣé ti rí? Sweet honey ni. Tẹ bá lò, daddy wa gan máa gbádùn ẹ̀. Daddy wa máa sọ fún ẹ pé ọmọ o ti sweet yàtọ̀ ní these days, kí ló ń lò? Ah, ṣé torí mi náà ni? Torí yín ni o. Àní à ń lọ́rùn èmi o. Tọkùnrin ò bá sí láyé obìnrin, wàhálà ni o. A tún ní sweet èmi kan rè. Ṣé ti rí sweet yìí báyìí?
Sweetener ni, sugar cane sweet ni. Wà very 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 effective. A ní powder tó yẹ pé tó bá fi mu bíyá ògì, let's say yogurt, ó good pẹ̀lú yogurt bàjẹ́. Ṣé ti rí? Ṣé ti rí? Sweetener náà ni. Wà very effective gan. A ní tea. Ṣé ti rí tea tiwa? Tea wa rèé. A ní oríṣiríṣi. A ní tẹ máa fi sugar, tẹ máa fi Coke mu. A ní tẹ máa fi, tẹ jẹ́ pé tea, ordinary tea gan. A ní èyí tó jẹ́ pé tablet tẹ máa lò. Tẹ bá ṣe ń lò báyìí, ẹ máa wet ni. Wọ́n máa pè, wọ́n ní, "Where are you? I'm missing you. Come home." Nǹkan tí ẹ máa máa pè nìyẹn. Ẹ lọ bèèrè lọ́wọ́ àwọn tó ti rà, wọ́n ròyìn. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, yín ìyá mi. Ṣé ẹ mọ̀ pé àwọn ọkùnrin, níyàn bá ti bí wọn méjì mẹ́ta, wọ́n máa ń sálọ, wọ́n á lọ máa bá sọ̀rọ̀ kéde kan bí kan. Ẹ jọ̀ọ́ o, ẹ má jọ sálọ. A ní tightening tó yẹ pé tó bá fi fọbẹ̀ báyìí, wàhálà wà dà pé nǹkan kan ò tí jáde ńbẹ̀. A lè gidi gba báyìí ni. Daddy wa gan bá fẹ́ wọlé gan, ẹ máa máa wá kí lorúkọ tó ń pe kíní, lubricant tẹ máa lò. Ẹ jọ̀ọ́ o, kò máa ń fa infection. Tó bá ti tight jù, ẹ ra lubricant ní pharmacy kẹ́ ẹ lò. Ẹ má jẹ́ kó máa fi saliva sí yín lábẹ́ o, ó máa ń fa infection nù. Saliva máa ń fa infection nù. Mi tí sọ bẹ́ẹ̀ fún yín rí, mò ń sọ bẹ́ẹ̀ fún yín sí, mo take time mi o. Ẹ jọ̀ọ́ o. Ah, baby jẹ́ n fi sí mi tó ẹ̀ tó ẹ má gbà, ẹ jọ̀ọ́. Ẹ lọ ra lubricant. Kẹ́ lo lubricant, bẹ́ẹ̀ dẹ̀ lo lubricant, ẹ lo baby oil, á gbọ́lé ni. Gbogbo ẹ̀yin tí gbogbo ẹ tó ṣe kúkú díẹ̀ káàtò, ẹ jọ̀ọ́ ẹ ra tightening kó le dáadáa, kó dúró. Daddy wa má lè wojú ta gbogbo àwọn ọmọ wèrè tó wà ń tà ń sìn yìí. Ọlọ́run kó ṣàánú wa o. Ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ kán sálọ o. Wọ́n sì wúlò fún wa, ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ kán sálọ. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, Ọlọ́run mo fi bẹ̀ yín o. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ ṣé mo dúpẹ́ lórí ètò díẹ̀ tá a sọ rárá ṣe lálẹ́ yìí. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ṣe rí skin, ṣe rí àgbo ìbílẹ̀, ṣe rí pé àgbo ìbílẹ̀ gan ò fẹ́ gbà. Àgbo ìbílẹ̀ gan sì wà ní town. Wọ́n sì ń ṣe spray. Ọṣẹ yìí ni. Ṣé rí ọṣẹ yìí? Ẹ wá wo ọṣẹ yìí, ọṣẹ yìí. Ọṣẹ yìí ń ṣiṣẹ́ o. Rárá, àwọn tó ní gbogbo àwọn dot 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 kìíní lára, láyà, ní gbogbo ara, ó máa yọ gbogbo ẹ̀ kúrò ní ọṣẹ yìí. Èmi fúnra mi gangan ni mò ń ṣe. Òun dẹ̀ ni mò ń lò. Mi ì ní makeup lójú o. Ẹ wò, ẹ wo ojú mi. Kò sí makeup o. Lipstick yìí lásán nìkan ni àfi eyelashes tán gbé sí wa lójú yìí o. Kò sí makeup o, kò sí nǹkan kan, ṣé ti rí? Ṣé ti rí? Kò sí makeup. This is my natural face. Ọṣẹ yìí ni bá ti fi wẹ̀ láàárọ̀ àtàlẹ́. Ẹ̀yin tẹ́ tún wá jẹ́ pé cold weather, fat, ara yín máa jọ̀lọ̀, máa bẹ̀rẹ̀ pọ̀ rẹ̀. Kí ló ń lò? Ẹ kàn sí àgbo ìbílẹ̀. Màá bá yín ṣe, màá tún fi extra extra touch sí. Tẹ́ pé ẹ máa máa glow ni. Ṣé gbọ́? Ẹ pa àgbo ìbílẹ̀ o lórí 07063559591. Repeat, 07063559591. Ẹ pa àgbo ìbílẹ̀. Tẹ́ bá dẹ̀ miss number mi, ẹ pé SMC Àsárẹwà. SMC wà ńbẹ̀ fún wa. Torí ẹ̀ la ṣe ní lọ́wọ́. SMC fúnra rẹ̀ á wá nọ́mbà mi jáde fún yín. Ẹ jọ̀ọ́, eléyìí wà fún irun. Fún irun. Ẹni tí irun ẹ̀ bá ń já, breaking hair, ó máa jẹ́ kí irun gùn. Fúnra ra mi ni mo ṣe eléyìí. Ó wà effective, very nice. Ó wà ńlẹ̀ ńsìn. Àwọn nǹkan tí mo fọwọ́ ara mi ṣe ni mo polówó. Ṣé ti gbọ́? So anything tẹ́ bá need, ẹ jọ̀ọ́ mo wà fún yín o. God will bless you, bless us also. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ẹ trust mi, tẹ́ ẹ fẹ́ mi lójú, tẹ́ ẹ ń fẹ́ mi mú, tẹ́ ẹ ń pè mí, tẹ́ ẹ ń fún àwọn customer mi ní nọ́mbà mi. Ọlọ́run á bá mi kẹ́ yín, á bá mi tò ilé yín, á bá mi tò ọ̀nà yín o. Ilé yín ò ní dàrú, ọ̀nà yín ò ní dàrú o. Ẹ ṣé mo dúpẹ́, ẹ kú ìfẹ́ mi ní gbogbo ìgbà. Thank you so much. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ yín o. I really appreciate you people. Thank you so much. Tẹ́ bá need mi, ẹ pa àgbo ìbílẹ̀. Mo wà. Ẹ lè rán mi iṣẹ́, kò síbi tẹ́ ẹ lè rán mi lọ. Mo wà. Service yín, mo dúró gédégbé ni. Ẹ ṣé mo dúpẹ́. Thank you so much. God bless you.